Àlàáfíà ni fún ọ. Báà ni ọ̀rọ̀ Ọlọ́run wí, báà ni Bíbélì wí. Ó dẹ̀ yẹ kó ọ̀rọ̀ Ọlọ́run, ìlérí Ọlọ́run ni kẹ́ a gbèrú nínú ọkàn rẹ. Bíbélì wí Ọlọ́run ẹ̀ mẹ́mí èrù kò á, ṣùgbọ́n ẹ̀mí agbára àtòfẹ́ àtọkàn kó yè kooro. Ẹ̀mí ìbẹ̀rù èṣù àyèyẹ. Kó bá ti gbẹ̀mí ìbẹ̀rù láàyè nínú ọkàn rẹ, kó dẹ̀ gbilẹ̀, kó lí gbòǹgbò sínú ayé rẹ. Bí ìgbà kan nìyẹn ti kú ṣálẹ̀ yìí ni o. Ló ní bá wọ́n gbọ́dọ̀ wá ń ṣe. Kété bí, kété òpó kẹ̀mí ìbẹ̀rù kó ti gbà nínú ayé rẹ, wọ́n gbọ́dọ̀ wọ̀nà, kó tiraka, kó gbìyànjú, kó lé ọ dànù. Torí ẹ̀mí èrù kò rí ni, èṣù àyèyẹ, èṣù ojú lásán. Bí ọ̀ra ìránṣẹ́ èṣù ni, ilé kan bá èdè ti yí ọ, ọkàn kan bá ti yí ọ, wàhálà bá wọn lébẹ̀ ni. Wé àrí wàhálà o. Kété ògbà àti kété akitiyan kò í ṣe, kò mú ìgbẹ̀mí èṣù ní láàyè. Nǹkan Ọlọ́run fẹ́ jẹ́ kí yé ọ ni pé kó bá yóò yí padà, kó máa gbé ìgbàgbọ́ rẹ, kó máa gbé lárugẹ, kó máa gbé lárugẹ, kó ìgbàgbọ́ rẹ kí a dàgbà, kó bomi arín, kí a dàgbà, kó bomi arín. Dípò kó yá mú gbèrú síwájú rẹ. Kọ́ lòmíràn bá ti jí bọ̀bá, èrù ṣá ni. Àìkú kan dédé a lọ bá, bóyá onídùú kan kú. Elé lọ lẹ́gbẹ̀ẹ́ títì ṣá ọ, bóyá alẹ́ kẹ̀kẹ́ fúnra ra ìlú fẹ́ ṣubú, è ṣubú lu. Àwọn ti wí bá, àwọn ti wí bá, àwọn ohun la pa ọ́n. Ọlọ́run mọ̀ jẹ́ èrù pa ọ́ o. Àìmọye ọni kẹ́sọ́ ni kì í lé. Ká dédé sá lọ, kọ sá lọ, kọ sá lọ, ká kìtìpá dìnà. Torí kẹ́yìn. Bíbélì wí Ọlọ́run èè fún alẹ́ mi èrù. Kó bá ṣí Bíbélì rẹ, kó bá gba Ọlọ́run gbọ́, kó dẹ̀ ka Bíbélì wá rí pé má ṣe bẹ̀rù, mó bẹ̀rù kẹ́ nínú Bíbélì. Ó kọjá ohun kò yóò lò tí lọ́sẹ̀ 6 àbí lóṣù 6. Kété ijọ́ kan, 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 kẹ́ lé kàlẹ́ndà lọ́dún. Kété rẹ̀ lọ́lọ́run ó ti ṣètò mó ṣe bẹ̀rù kankan sínú rẹ̀. Kó bá yọ amú kan nínú ìlérí ni kó máa lò lójoojúmọ́. Mẹ́rẹ̀ àmọ́ bí kí ẹ̀mí èrò ká gbà ká mú yí ọ̀nà ayé rẹ. Mó ṣe bẹ̀rù. Èṣù kéèsè èrèkè nínú èrù, ìyà nìkan mi jẹ ni. Òyà ni mi jẹ ni. Òyà ni. Wẹ́ aró ìyà lórúkọ ńlá ti Jésù Kristi. Èyí mú mi rántí ní ọkàn bí bẹ́ẹ̀ kàn mi ọdún kò ṣe bá, àrètí lé lọ́dún 15. Lùgbẹ́ mo jákun, ajákun kó lọ síbi ilé tuntun. Gbàkárì débẹ̀, àdúgbò olùgbò tí lébẹ̀. Ìgbà kí kan bá ti gbọ́ lókèèrè, á wí, "Olè ti yá jà níbì kan níbẹ̀ ni o, olè ti yá jà níbẹ̀ o." Ṣùgbọ́n mo ká rí pé ẹ̀wọ̀n olè nì, ẹ̀ síjọ́ kan tí kan yà sáká ọ̀dọ̀ ra. Méwé àdúrà mi ni mo gbà kó tó bá o. Ṣùgbọ́n àánú Ọlọ́run la kàn rí gbà. Ọjà kan rè adijọ́ kan, mo já kan lọ sọ́dọ̀ irú olè mi kan lúlúra. Mo rè ya kí wọn. Àbá níjà kú díẹ̀ mi mú, ó mú mi ká, ó mú mi ká. Kété inú ilé ni, kété òkè àjà sílì ń bẹ̀, náà ti lu òsí. Ìṣe na ya asúlẹ̀ òun lí kété ògbà. Èèyàn ọmọ olè hàn, àjà kan wá, àjà kan fẹ́ bestos, àjà kan yí ọlé. Ògbà mìíràn òru náà á. Àjà kan mú ìbọn dání. Ìwà mímọ rè mọ́ gbọ́ kò ń ta sí wa. Òun rè àgbà mí ní ìmọ̀ràn ni. Ìlí bí ilé tuntun kà á lọ, ń bá náà ní ká yà á ṣe. Èmi náà ló gbẹ, èyí ti yé mi. Èyí yé mi. Nǹkan máa ń ṣe ni pé wọ́n á jákun gbé, wọ́n á jákun gbé kàn tí pé o, wọ́n á jákun gbé ehó, á jákun ṣẹ́ wẹrẹ, ehó wẹrẹ, ehó wẹrẹ, náírà, náírà. Àbá ni á jákun dì, á dì lókun. Á jákun wé wọn mọ́, á rè àrí gbùngbùn, bẹ́ẹ̀ ni kò jẹ́ pé ehó lílá ní nínú rẹ̀. Àbá ni á jákun yà gbé, á yà gbé òní, á yà gbé sábẹ́ àpótí. Kí àwọn ọmọ ní báyìí ti dé, èèyàn olè nìkan báyìí ti dé, wọ́n á mọ̀ ká ṣe. Ajá kan bá ti mú bá nìkan tí, á kàn mọ́ tì ń. Ajá kan mú ọ lọ síbi àpótí ni. Ajá kan rè àmì ó wẹrẹ kan ti ṣẹ́ ni. Ajá kan kó jáde, á rí gbélé ọ̀ràn ni, èèyàn olè ni, àrìngbọ́n rè, ń kì í ṣe léyìí ni. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ jẹ́ mi èrù kẹ́ kọjá sínú ayé ọ̀nìyàn. Ìgbà kèmí náà rì délé, mo jákun rè yà ṣẹ́ ó. Mo dẹ̀ fẹ́ ṣe bíi tàbá ni. Mo rì dí lókun, mo rì dí lókun. Mo ṣẹ, mo jákun mú pamọ́.
Mo rìn lọ sí ṣọ́ọ̀ṣì níjọ́ kan, mo rè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ike tí ṣe ìṣe kò jẹ́ pé ìṣe lò ìrètí èṣù kọ́ra àmọ́gbọ́n kọ́ á ta sí. Yí ẹ̀mí èrú lè yí ni kó wá ti gbá láyé inú ayé rẹ, ẹ á kó bá ọ. Yí Ọlọ́run ẹ̀mí èrú kọ́. Yí ṣùgbọ́n ẹ̀mí agbára, ẹ̀mí òfẹ́ àti ẹ̀mí ọkàn kó yẹ kóró. Mo já kó ronú padà. Mo rè gbàdúrà kíkankíkan. Mi wọ Ọlọ́run lónìí o, máa yí padà. Ẹ̀mí Ọlọ́run dẹ̀ á bèè lọ́rẹ. Èwo lè dáa jù gan nínú kó gbàdúrà, kó mo rógun èṣù, kí àwọn olè kán mọ bàálè rẹ, kán mọ kàn mọ̀nà olè rẹ, àti kó yà á ṣẹ́ ó, kó ìwà mú àtù ọ́n lójú. Èrí bá èṣù kèṣù kẹ̀mí èrù kéèyàn ṣe nínú ayé ọni. Ó múni lọ sí ní ìgbèkùn. Ó sọ ní daláì lè gbàgbọ́, ó sọ ní daláre láṣọ, ó sọ ní daláre lígbàgbọ́. Gbára rẹ sílẹ̀ lọ́ ẹ̀mí èrù. Ẹ̀mí èrú dá o, ó yóò kó bá ni, ó yóò pa ni, ó yóò ṣe ni léṣe. Wọ́n di ọ̀rọ̀ Ọlọ́run mú, dìlérí rẹ̀ mú, wí Ọlọ́run, ẹ̀mí èrù, ẹ à ṣe mí lọ́ṣẹ́, ẹ à rí irun kan fàtu nínú ayé mi nínú ọdún. Ìgbàgbọ́ ni mo rè yá lo. Bíbélì wíwà wí olódodo yẹ àyè nípa ìgbàgbọ́. Kó bá rẹ̀ tí lè gbàgbọ́ bá rìn, kó bá ti fẹ́ yà sùn, kó yígi sí ẹ̀yìn ègún rẹ, wàá jákun èdè kẹsọ́lọ́run lódùmarè. Ìjà rẹ o, áńgẹ́lì rẹ hàn, mú ọ̀rọ̀ gbà yí lèmi ká. Kọ́dẹ̀ yá sùn, ẹni ló pé ìwé retí, kọ́ yà ṣẹ́ wa ká. Ẹ̀mí èrò kọ́ balẹ̀ mi léjẹ́ rẹ̀, ọ̀ ètè jìnnà rere wa, Ọlọ́run ajé mi èrò ẹ̀ àjẹ balẹ̀ ọ. Kọ́ bá béèrè orúkọ mi bóyè ṣe ọ ní, orúkọ mi, òun ni Òjó, ọmọ àbá lábí tán. Wé arógun èrò o, gbàgbọ́ lọ àmúborí, ọ̀dìsín o.